Balógun ìlú kan, Balógun ìlú rẹ̀. Balógun Àyìnlá. Ẹ má dúró fún ikú tí ń pani.
Ikú tí ń pani.
Ẹ má dúró lọ́nà fún ikú tí ń pani ni.
Ikú tí ń pani.
Ó ti dẹrù jẹjẹ o. Àyìnlá.
Ó ti dẹrù
Balógun, Balógun Àyìnlá.
Balógun Àyìnlá.
Táńtó gbéná wojú ẹ o. Àfẹ̀jẹ̀wẹ̀, àfẹ̀jẹ̀wẹ̀ o. Ta ló tó gbéná wojú ẹ o? Àyìnlá mi jìgìjìgì. Balógun tójú balógun tójú balógun lọ. Ojú balógun.
Kí ló dé? Ṣé bá ṣe ṣojú rẹ̀ ta fi jọ bì lọ́jà ẹ̀dẹ̀? Kí ló dé kó tó sọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́?
Kí leléyìí? A kì í gbélé mọ̀ bójú dòkó. Eléyìí kọjá ntẹ́nìkan lòun ò rí. Iléyá. Iléyá, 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 iléyá.
Ajá balẹ̀ ni yàjó yàjó sì ní pẹ̀lú.
Olúwa mi o.
Máa bá fún bàbá mi lómi mu. Omi tá a bá fi rọmi ìpamọ́ lórí. Omi gédé mẹ́rin nu. Ẹyin ọyá ìmọ̀ ìmú. Mú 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 mú. Omi a bá fi rọmi ìpamọ́ lórí.
Tó bá ti pẹ́ méjì
Ọkọ mi dé bí ẹrù kan.
Dandan ní kíkan ṣe sùúrù fún kan. Àyílà oníṣe sùúrù fẹ́nìkan.
Àyílà dé
Ẹni tó bá jẹun kánú ní ìkẹràn wá. Àfẹ́ràn ẹ̀
Bẹ́ẹ̀ ni kábíyèsí, oníbàtà ní fúnra rẹ̀ láàyè, ó ní jìnnà sí mi bí ebè kan, èrò pọ̀ bíi tẹ̀ kan. Bẹ́ẹ̀ ni tí Balógun Àìlà tó bá rò pé ó máa dà á láàmú nínú ìlú yìí, ẹ lo agbára yín, ẹ rìn jìnnà kẹ́ ẹ lé kúrò nílùú kó fìlú lẹ̀ fún wa.
Ó ṣeun lórí àgbà, ọ̀rọ̀ tó sọ nítumọ̀ ó sì mú làákàyè wá. Àmọ́ síbẹ̀síbẹ̀ tá a bá lábẹ́ gíngó àbẹ̀yàn mọ́, ọgbọ́n ò sì dígí àfi tá a bá rògùn. Balógun tá a lè pé kó gbìjà lù ní òsín lè tí bàtà bá ti jákùn ó ti kalẹ̀.
Àwọn àgbà ní wọ́n ní àtòrí àná ká pètè òní, àmọ́ pètè òní. Wọ́n ní àtòrí òní ká pètè ọ̀la. Bílẹ̀ ọ̀la ò bá súbà wá ń kọ́, bá àbá dọ̀la ń kọ́. Ní téèyàn ò bá sí kọ́mọ rántí pé kóun ṣe dáadáa, èèyàn mọ ilẹ̀ tí ó mọ̀ lọ́la. Ó gbọ́, nítorí rẹ̀ ọmọge ni ó, wọ́n sì ṣekú sí torí ọjọ́ iwájú rẹ̀. Wọ́n fọkùnrin bara rẹ̀ jẹ́ o, wọn ò sì sáré tọ̀ tó ti gbọ́. Wọ́n fọkùnrin bara rẹ̀ jẹ́, ilé rẹ̀ ló ti wá. Àwọn Yorùbá máa sọ pé ọmọlúàbí, ó ní tí wọ́n rí kí wọ́n tó wọn sọ báwọn. Ọmọ dáadáa tá a bá kọ́ lé tó sì gbẹ̀kọ́ oníjọ́mọlúàbí. Bíyàn bá wá jásà kì í gbélé ọkọ, ikú òdọ́jọ́ kò dùsù. Ìgbà tó o bá rí mi ní ìsìn náà ni mo lè fún ọ mọ̀ràn tó ti gbọ́. Torí ń bò bá yá tó o bá dàgbàdàgbà tí wọn náà dàgbà tó o ti bímọ, ọ wàá máa rántí pé ìyá mi sọ nǹkan báyìí fún un tó ti gbọ́. Tí n bá sọ fún ọ, kò dẹ́sẹ̀ nù. O gbọ́, kó o jẹ́ kó o hùwà bí àdàbà tó níwà tútù sọ gbọ́. Ní téèyàn wàá jẹ kalẹ̀ èyí kanjú jẹ báyìí tó ti gbọ́.
Ẹ ṣeun ìyá mi, mo sì fi ń dá yín lójú pé èmi náà fi sanwó sí i ní fi jẹun. Ẹ wàá pẹ́pẹ́pẹ́ fún mi ìyá mi, kò síkú lójú yín lásìkò yìí. Ẹ ṣeun ìyá mi, èmi náà sọjọ́ fún yín ìyá mi.
Ó tiẹ̀ ti ń sà ń tọ́jú mi tó mọ rọ̀mọ̀là tó mọ fún tó mọ fẹ̀fọ́ sí tó mọ rúwé tó rọ̀mọ̀là.
Ìyá mi o.
Dákun, iye mi ò tiẹ̀ sí mo ní òbí ọ léèrè. Èmi ló fa eré tó o sá kọjá lẹ́yìn ìkúlé wa lánàá bá.
Ẹ dákun ọmọ bínú, ogun tó le tí ò mẹ́sàn pé délé ni ló mọ̀ mú mi sáré kọjá bá ń láìkẹ́ ní kankan. Dákun, ṣé ògbọ́n ti ń lọ ni?
Kínú?
Lọ́rọ̀ orí ọ̀rọ̀ Balógun Àyílà.
Èmi ló sì.
O ṣeun, o gbọ́ pé ó pa lábòyún kan sí ẹsẹ̀ rò náà bẹ́ẹ̀ ni.
Mo gbọ́.
O gbọ́, ṣerú wà bẹ́ẹ̀ wá dáa.
Wò ó bá dé jọ. Sórí ọ̀rọ̀ Balógun Àyílà, ó dàbí àrò tó jò pa. Ó ti kú òní pé mọ́jì ó tutù.
Bẹ́ẹ̀ ni o.
Wo ọgbọ́n bí ó ṣe gbẹ, òun là á mọ̀ wá.
Àmọ́ kílẹ̀dùmarè sábà kó wa yọ.
Ẹ̀bí rẹ kọ́ o, Balógun tí ò sí nílé ni o. Àmọ́ Elédùà ò mọ̀ sọ à.
Olúwa mi fẹ́ mẹ́jẹ̀ igbá ẹ̀jẹ̀ dà. Igbá ẹ̀jẹ̀ dà.
Balógun ìlú kan.
Olúwa mi fẹ́ mẹ́jẹ̀. Ó fẹ́ mẹ́jẹ̀.
Balógun Àjàkú Àkátá.
Olùkòso àyẹ̀rọ náà.
Balógun Àhílà o.
Iná lójú iná lẹ́nu.
Balógun Àhílà.
Ọwọ́ àbáwí ẹni àtọ́gbà bí òkè. Bàbá mi ò.
Balógun Àjàkú Àkátá. Ẹ̀mí púpọ̀ á sọnù.
Ẹ̀mí púpọ̀ á sọnù.
Ẹ ǹlẹ́ o.
Ah, ìyá mi.
Arákùnrin, wọ́n dọ̀wọ́ ọlá tẹ́lẹ̀.
Ìyá mi, mo ti bá yín dáná lẹ́lẹ̀.
Ọ̀dà yóò dáa fún ọ.
Mo ti ní mo bọ̀ wá ni mo lálejò.
Bóun tí wọ́n ti jẹ́ o.
Ìyá mi, má bínú, Àjàní nù.
Bọ̀dá Àjàní.
Ẹ má bínú, mo f'Olódùmarè bẹ̀ yín. Ó ti tójọ́ mẹ́ta kan tèmi rẹ ti ń ṣe wọléwọ̀de. Mo pé mo fẹ́ mọ bí ó ti wà ní, mo fẹ́ mọ bí ó ti jáde. Ìdí nìyí tẹ́ ṣe rí mi ìyá mi. Ẹ foríjì mi o.
Ìwọ ló ń fẹ́ mọ̀ mi lẹ́yìn mi. Kódà olóòfẹ́ wa mọ bí tí ó ti wá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dáadáa sì lọmọ yìí o. Ilé eré ló ti jáde o. Ó sì dáa báwọn. Kò burú. Ilé eré náà ló ti fẹ́ fẹ́ yàwó. Já mọ́ relé kó wá jẹun. Ibo ló ti sóúnjẹ. Ọ̀dà
báwọn.
Ẹ́ ó tún bá gbé apẹ̀rẹ̀.
Ẹ kò ní dáa kó tún máa gbẹ́rù bí èmi wà.
Eléyìí ò mọ̀ dáa. Bẹ́ẹ̀ni ìyá. Já lọ jẹun, já lọ jẹun. Àbàtà ibo ló ti sóúnjẹ àbí? Wọ́n bá ń fún lóúnjẹ tó dáa.
Dákun, mo kàn rò pé ọ̀rọ̀ tí ń kọ mí lóminú yìí, ó yẹ láwọn tí ń fi tó létí ni. Ẹ wo ọ̀rọ̀ Àyílà ni o. Àyílà tí ń pa kúkúrú tí ń pa gúngùn nínú ìlú, iṣẹ́ bá ṣe fọ́ lẹ́rìn rè. Ayéré tí sì ń fọ̀rọ̀ ọ̀run jó ni. Àwọn àgbàbí ò gbọ́dọ̀ lòdì àlọ́sùn. Bó o là á ti ṣe báyìí o.
Ẹ wo, ó kú sọ àwa náà. Kò ṣe pé kò sú wa. Àyílà lọ́tún, Balógun lósì, ó tojú sú wa. Àmọ́ wọ́n ní oníṣàngó tí ó rè òde jó ni yóò mú bàtà dání.
Bẹ́ẹ̀ni, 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 àìsí ọkọ mi ńlé ló fa gbogbo irú eléyìí o.
Bí Balógun bá wà ńlé ni gbogbo nọ́mọ̀nàmọ́ tí ń ṣẹlẹ̀ yìí kò ní í ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí baálé mi bá dé, n ó ṣàlàyé gbogbo rẹ̀ fún n ó jẹ́ ó mọ̀, yóò sì bá a sọ̀rọ̀ nǹkan ṣe sí. Ẹjọ́ kọ̀ mi ó dé, ẹ̀yin ẹ̀ dáadáa mi, ẹ̀ dáadáa mi.
Ó ṣe kókó o, ó ṣe kókó o.
Kábíyèsí.
Kábíyèsí Olódùmarè, ìyálọ́jà.
Kábíyèsí. Pè wá jẹ́ yín o. Kábíyèsí,
Mo sì mọ̀ pọ̀rọ̀ Balógun Àyílà yìí náà ni mo sì ti sọ dundun Balógun Àyílà ńlá tá a jù. Àmọ́ ẹ̀yin àgbàlẹ̀ ní tọ́rọ̀ bá kọ ilẹ̀ tó sì kọ òkè, ó níbi ká gbé kà. Ẹ sì sọ wípé ọgbọ́n ò lè tán níkún àgbà ń tá a bá wa ṣe sọ̀rọ̀ Balógun Àyílà ó dọ̀wọ́ yín, ẹ jẹ́ ká gbégbèsè.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, olóko ò lè lóko, bẹ́ẹ̀ lolódò ò lè lodò. Kí wá ṣe nítorí nǹkan mi o, nítorí Balógun Àyílà yìí ni. Ṣé fẹ́ gbọ́ kábíyèsí? Bàtà Balógun Àyílà ti ń ró kólákólákólá, ẹ jẹ́ ó yá.
Kájẹ́ ó yá. Yíya rẹ̀ kọ́ ní ń ba kábíyèsí lẹ́rù. N tí ń bẹ lẹ́yìn pé kílù ọ̀ya ní ń bẹ ní ń ba kábíyèsí lẹ́rù.
Kábíyèsí, ìlẹ̀kẹ̀ má jalè má jẹ́ òde, ibì kan ní òsà àjà sí ẹjọ́ já.
Bẹ́ẹ̀ ni, torí pé tí ara bá dẹgi, ara ọ̀dẹ ewé, bójò bá rọ̀, ara dẹlẹ̀, bílù bá fọkàn balẹ̀, gbogbo àwọn obìnrin wọn máa lódò, àwọn ọkùnrin wọn máa lóko, àwọn olóyè á lè rìn á yàn pàǹdà láàrin ìlú. Àmọ́ bí nǹkan dé dúró yìí, èmi rí pé tọkàn ni pé ká bẹ àwọn onílẹ̀ káwọn bàbá wa kí wọ́n bójú wọlé látòkè, kí wọ́n gbà lọ́wọ́ Balógun Àyílà. Ẹ dákun, àbí kílẹ̀ yìí rò pa tún lè ṣe o.
Ìjọba èmi Àyílà.
Àyìnkẹ́. Ìyá wa.
Ọ̀rọ̀ ńlá lẹ gbé wá yìí o.
Ẹ má wò wá ràn ìlú yìí ń dojúrú lọ. Torí ẹ̀ la ṣe ní ká sáré tètè ká wá báyìí. Nítorí tí ìlú bá torí ẹ̀yin àgbà bàjẹ́. Èmi ò kò yé mi nǹkan tí Balógun Àyílà fẹ́ sọ ìlú dà o. Balógun Àyílà tí ń fún dùndún ìlú ìfúnkúfù. Ó ti di dandan kó pọ̀fọ̀. Ìjì tó ń jà tó káṣọ níyẹ̀wù. Gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn. Ìyá mi kó má ṣàfihàn o.
Ẹsẹ̀ ní ká jẹ́ Balógun ká má lè dúró tó.
Ìyá wa, Balógun Àyílà ó ti sọra rẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ìlú. Kódà olóko ò lè lóko, olódò ò lè lo Èdò. Kódà ó lágbára ìyá wa.
Orí orí ó sì burú lọ́wọ́ rẹ̀.
Àṣẹ.
Ariwo ọ̀hún tó mi lọ́wọ́ lọ́tún lósì. Àwọn oníkọ́ o, ẹ wá dìde ẹgbà wá. Ọlákúnlé òjò ẹ dìde ẹgbà wá. Jágbá o, Ẹkúnlé ẹgbà wá. Òòṣà ọjà ẹgbà wá. Ibo láwa fojú sí, ibo lágbà, ibo làwa mọ̀gán tí Balógun Àyílà ti là wá tí ẹ wọnú ìlú yìí wá.
Ìyá mi, nǹkan tí ò yé wa gan-an nu. Kò máa gbọ́dọ̀ dórí yín kó bàjẹ́.
Kò gbọ́dọ̀ bàjẹ́. Ikọ́ o, Ẹkúnlé o, òòṣà ọjà, jágbá o.
Ẹ dákun, kí ni Balógun Àyílà pa àṣẹ tí fi ń fi wà nàkànàkàn nínú ìlú yìí?
Èmi ò mọ tá a ṣe fún o, tí ń dábí ẹdun tí ń rọ̀ bí òwe. Bẹ́ẹ̀ àwọn àgbà wípé ewúro ò fi tòjò korò, bẹ́ẹ̀ wo ni ò fi tẹ̀gàn dùn. Àtòṣùpá àtìràwọ̀ ebójú ọ̀run kan náà jọ wà láì nira wọn là. Kí gan ni tó la ṣe fóun tí fi ń dán gbogbo ilé lára?
Ẹ fi ilẹ̀, ajá rẹ̀ ń béèrè ikú tó pa bàbá rẹ̀ ni. Bó pẹ́ bóyá yóò mọ̀ pé ògùn ni.
Kó yá àmọ́ ni, kó yá àmọ́ ní ìlú yìí, kó mọ̀ ní o.
Ẹ mọ̀ kí kábíyèsí wa mọ́, irọ́ dáadáa ó nu. Olúwa mi rán mi sí lọ́rọ̀ kùtùkùtù tí mo ti wá jíṣẹ́ fún pé kábíyèsí fẹ́ rí yín láàfin. Mo wá fi dáàfin, mo jẹ tọ̀sán, ẹ wá ẹsẹ̀ ń bọ̀ nígbà tó rún kàtàrí tán nísìn. Ẹ rí pé wàá jọrin lójú rẹ wí.
Kábíyèsí rán ni sí yín látàárọ̀, ẹsẹ̀ wa ń bọ̀ lọ́sàn-án gangan. Àìjọni lójú lọ́sàn-án tí jájọ arúpálura ẹni lóru ni. Ọ̀wù.
Ẹ ní bínú ni o, ire tá a kò lọ́nà òun ló jẹ́ apẹ́ o.
Ire wo lẹ kò lọ́nà?
Ire ńlá ni, ire kàbìtìkàbìtì ni, nítorí bí olúwa mi ṣe ń bọ̀ tó a rí aláboyún tó jẹ́ pé ó kù oṣù kan tí ó fi bí ni bàbá mi wá wò pé eléyìí ẹ̀jẹ̀ yóò ti ṣe yàjóyàjó lẹ́nu wọn ńlá ní ká sáré sáyàn rẹ̀ ńlá la ṣètò rẹ̀ ní bàbá mi sáré ńlá fi sọ̀rọ̀ àjìjà.
Kẹ́yìn tí ẹ ti ẹ̀ wá délé yìí dùgbẹ̀dùgbẹ̀ báyìí ní mi kábíyèsí kábíyèsí olúwa mi bá ẹ padà òun fẹ́ mú ó sì di túláàsì gbòǹgbòǹgbòǹgbò ń bọ̀ wá parí ẹ̀ làfi wọn ta ààrẹ làṣàdé yìí o. Kábíyèsí ẹ má bínú,
Ẹ má bínú, ẹ tóbi púpọ̀ ni o. Bí ọba sí ẹ̀yin kò sólúwẹ̀ irú ọjọ́ òní àáfi mú jẹ káàkiri gbogbo òlu ni. Ẹ wo púpọ̀ lọ́wọ́ wa.
Kábíyèsí, a kì í rọ́jọ́ mú solókun o. Ó yá, ẹ sọ tẹ́ ẹ sọ kó Olúwa mi ó gbọ́ ká tó máa lọ.
Ẹni ọ̀gá yín tí mo jẹ́ aláàbò.
Mélòó mélòó èyí ń gbà alẹ́ ọjọ́ bí ìbá ṣe yìí. Ẹ̀yin tẹ́ ẹ pè wá.
Ẹ má lọ.
Ẹ̀yin lẹ ránṣẹ́ pé à ká máa lọ.
Ẹ̀yin lẹ pè à.
Kábíyèsí, kábíyèsí, Olúwa mi ti bínú, Olúwa ti fàkókò òun ráre. Ẹ tóbi púpọ̀. Olúwa mi ti bínú, a ti fàkókò ṣòfò. Ládùúgbò ẹ̀jẹ̀ tí ń bẹ láàrin.
Ẹni kí wọ́n máa lọ. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní pé àwọn ń bọ̀ lójú ọ̀nà, àwọn pàdé aláboyún, àwọn pa, àwọn mú ẹ̀jẹ̀ rẹ̀, ẹ sì ní kí wọ́n máa lọ.
Kábíyèsí òun ni.
Ọmọ Làbákẹ́ mi, adára láwọ̀ bí òṣùmàrè, olójú rẹ pépé, eyín mẹ́nu gùn bàdí àrùn lójú wáṣíwáṣí. Àwọn àgbà máa ń sọ kínní kan. Wọ́n máa ń pé ìgbín dá láàrin ẹranko, yìnyín sùn gbà láàrin ejò, ọ̀kín dá láwùjọ ẹyẹ. Bẹ́ẹ̀ ló dá láwùjọ gbogbo obìnrin. Wo bílẹ̀ bá ṣú tán, ó ní nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí máa ń tojú ọ̀run jáde. Àkọ́kọ́ ìnìràwọ̀, ẹlẹ́ẹ̀kejì lòṣùpá. Kò wá sí bí ẹgbàágbèje ìràwọ̀ ṣe lè wù kán tàn tó, wọn à lè mọ́lẹ̀ tó ṣùpá, gẹ́gẹ́ bó ti dá láwùjọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin.
Àjàdí mi, ṣe nínú mi máa ń dùn ní gbogbo ìgbà tí n bá ti wà pẹ̀lú rẹ.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni, kò sírú kán láàárín òkúta.
Ó tọ́ ló sọ.
Bẹ́ẹ̀ ni kò sì sírú iyọ̀ láwùjọ ìpẹ́. Kò sírú ọkùnrin bí rẹ.
Kò sírú ọkùnrin tó dàbí mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé lóòótọ́? Ẹ̀ wò, èmi náà wá fi ń yí ọ pé bí ayé bá ń jáyé, bí gbà bá sì jẹgbà, wọn ò ní fi ọ́ lẹ̀, wọ́n ló sì máa jọba lókà àyà mi.
Lóòótọ́. Ó Àjàní, kórùn yìí tó wọ̀, mo ní nǹkan tí mo fẹ́ lọ báyà mi ṣe.
Ẹni tó wá ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n sin aṣọ́nà, ṣùgbọ́n wọn ò ní tẹ̀lé ọ lẹ́nu lónìí.
Kò sí wàhálà.
Ọ̀dà, jẹ́ kí mi yọ sí.
Àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fún ọmọ eriwo. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó tó àpérò lóòótọ́ o, àmọ́ kò ṣeé jẹ, kò ṣeé tu. A ní láti wá nǹkan ṣe sí o.
Sáwò.
Ẹ ṣeun. Wọ́n ní kẹ́ni tí ó jẹ gúnugún ó tọ́jú ata, ó tọ́jú ata. Wọ́n lẹ́ni tí ó jẹ gúnugún kó tọ́jú epo, ó tọ́jú epo. Wọ́n lẹ́ni tí ó jẹ gúnugún kó tọ́jú iyọ̀, ó tọ́jú iyọ̀. Wọ́n lẹ́ni tí ó jẹ gúnugún kó dijú apá kan, ó mà díjú apá kan. Wọ́n tún wá lẹ́ni tí ó jẹ gúnugún kó kásẹ̀rọ̀, ó kásẹ̀rọ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n lẹ́yẹ gúnugún ò ṣeé jẹ. Ọ̀yin bẹ́yẹ gúnugún ò bá wá ṣeé jẹ, ṣebí a ó sì fi gúnugún lẹ̀ kó máa bá tirẹ̀ lọ.
Lẹ́yìn tó túmọ̀ sí wípé
Bí Balógun Àyílà bá fẹ́ di balógun nínú ìlú wa yìí, èmi ò bá gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ filẹ̀ o, kó tó di pé yóò túlù ìmọ̀ yín lórí.
olórí ó kú làákàyè, ó kú àgbékalẹ̀ tó nípọn, ojú là máa nírú, ẹnu là máa níyọ̀, ọbẹ̀ tí ọba lépo tí ọ̀la ta ọ̀kan báyìí láti rí. Àbí onílé ọgbọ́n, ó jáde wá láti inú ilé ìmọ̀ràn. Ohun tó sọ ló yé mi, àmọ́ ó yẹ kó mọ̀ pé tí bàtà bá ti lè jákùn, ó ti di kalẹ̀.
Ire mo gún ara lágbẹ̀ẹ́dẹ, ọmọ àwùkọ́ gbìnrín bí erin fọn, ọmọ agùnbẹ̀gì bí odó kù ní òjò tó kù sí ọmọ ló jẹ́ ló fọ́ wọ́n lè tiẹ̀ ló.
Ire ní mo gbọ́n ara lágbẹ̀dẹ ọmọ àwọn ètò ẹ̀rọ máa dàgírí bí ìjà. Ire ni wọ́n ti mọ̀ tó mọ́ kọ́ fún mi lọ́wọ́. Èmi náà ní mo sì gbọ́ fún ara lágbẹ̀dẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, adára lọ́wọ́ bí ṣùgbọ́n ẹ̀yin wọn ò ní lè dúró pẹ́. Ẹ̀yin wọ́n yọ̀ǹda rẹ̀ ní àná kémi náà tètè padà sáàárín wa torí nǹkan tí bá yá ni.
Tó lórí lára àwọn eléyìí tó sábà.
Ẹ wo kàtàkàtà òṣì tí wọ́n ń dààmú wọn lẹ́kọ̀ọ́ kan sí. Ẹ wo jẹ́ ká máa sọ̀rọ̀ tiwa lọ.
Ẹ wá tètè máa lọ.
Wọ́n ládé o.
Nínú
Àbẹ́kẹ́, jẹ́mu lọ, jẹ́mu lọ. Balógun Àyílà ní bọ̀.
àwọn balógun ìlọ.
Ẹ wo ikú ni, jámọ̀ lọ, jámọ̀ lọ.
Ilé ìtẹ̀lé ọlọ́ tí wọ́n padà sẹ́yìn, ìyá mi retí mi.
Mo fi Olódùmarè bí ọ, jẹ́ ká máa lọ o.
Ilé sẹ́yìn, ilé padà sẹ́yìn.
Aláàní lè dúró. Jámọ̀ lọ sí.
Àjàní bọ̀ lẹ̀.
Jámọ̀ lọ.
Balógun dé bí ẹrù kan. Balógun! Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi ò fẹ́ mú jẹ. Kí ló tún dúró wọ̀? Olúwa mi fẹ́ mú jẹ.
Olúwa mi o!
Olúwa mi fẹ́ mú jẹ. Ẹ̀jẹ̀.
Tájẹrẹ bá ń momi àjò, bí gẹ̀rẹ́ bá ń momi àpọ̀. Ó yá, gbogbo ẹ̀jẹ̀ tí ń bẹ lára wọ́n síbí.
Èpè ọmọ ajá lójọ́. Irú tútù ọmọ àfẹ́pẹ́já. Jagun ní ajakú akátá. Balógun Àyílà.
Balógun débi ẹrù kan. Ẹ má wọ rere.
Balógun ìlú kan. Balógun ìlú wani. Balógun Àyílà. Ẹ má dúró fún ikú tí ń pani.
Ikú tí ń pani.
Ẹ má dúró lọ́nà fún ikú tí ń pani.
Ikú tí ń pani.
Ó ti dẹrù jẹjẹ o. Àyílà.
Ebi rè.
Ó ti dẹrù balógun. Balógun Àyílà. Balógun Àyílà. Pàǹtó gbéná wojú ẹ. Àfẹ̀jẹ̀wẹ̀. Àfẹ̀jẹ̀wẹ̀. Balógun gbéná wojú ẹ. Àyílà mi.
Ìlú Àjíbárẹ́yẹ.
Balógun tójú balógun tójú balógun lọ.
Ojú balógun.
Balógun tó ń gbé balógun mi.
Ń gbé balógun mi.
Ó jọra wọn àní ká má fi wéra wọn.
Má fi wéra wọn.
Oyè láṣọ yàtọ̀ sógun.
Ogun yàtọ̀ sógun.
Àní kálógún nílé kò má jó ogun o.
Ojogun lọ.
Ogun tí mo ń sọ kì í máa ìṣògùn.
Dákun ọkọ mi torí Ọlọ́run. Dákun bo nílé Balógun Àyílà níbí.
Lẹ́wọ̀ ẹ ní sùúrù kí ẹ fẹ́ lọ ṣe ń bẹ̀.
Ẹ dákun bo nílé Balógun Àyílà.
Ìyá ìjà dáhùn sí kò sí.
Àní ẹ sọ fún mi, ó ti kàn mí lẹ́yìn ọ̀kan.
Ó dà bẹ́ẹ̀ bá ti ń lọ ẹ darin lọ báyìí. Tààrà
Mo ti lọ.
Ilé tẹ́ ọkọ kan ilé Balógun Àyílà nù.
Ibẹ̀ lírì. Balógun Àyílà.
Tó bá ti pé méjì nínú ìlú kan. Àní tó bá ti pé méjì nínú ìlú kan.
Ojúkọ ẹ̀kọ́ ojúkọ rẹ̀ Balógun Àyílà ti pa mí lọ́mọ bí ọmọ wà. Balógun Àyílà. Eégún tó bá pidán jù, òun ló máa pidán tẹ́. Eléyìí tó bá rọra pidán, òun ló máa pidán pẹ́ lónìí. Balógun Àyílà, Balógun Àyílà, ó ti pidán jù, òní ló máa tẹ́.
Balógun Àyílà. Ọjọ́ sí ìgbọ̀nsẹ̀ ọjọ́ sí Ẹni tó kó kò ní.
Ọmọlẹ́wà, mo rò pé mo ṣe rẹ̀ sí mi, inú mi dùn ni o.
Bádéjọ, inú rí òdùn, ó sì dùn mí torí tó bá pọ́ mi ní òsè ẹja jiná ń jiyàn. Ṣé ọ̀rọ̀ Balógun Àyílà ṣé kò wá kọjá tí èèyàn lè sọ pé yóò mọ̀ lọ èèyàn mọ̀ bọ̀? Ọ̀rọ̀ Balógun Àyílà ti di kónílé ó gbélé, torí ọ̀rọ̀ Balógun Àyílà èsogun à ń yọ àdá, à ń yọ ọ̀bọ̀n, àbá à ń yọ ọ̀bẹ.
Dákun, ọmọlẹ́wà, kí ló kèmí gan pa Balógun Àyílà?
Kí n kọ́ tó sọ tó kàn pa ọ̀rọ̀ Balógun Àyílà, ẹni tó bá lówó tẹ̀rù mi ìwọ̀n tí ètò náà ló mú.
Bẹ́ẹ̀ni.
Balógun Àyílà tó yẹ pé bí ṣe pa kúkúrú ní pa gúngùn, bí ṣe ń pa ọkùnrin ní pa obìnrin, àbí bọ́ọ̀lù ọtí ní mo wí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mo ti kú ẹ̀fọ́ mú hàn lẹ́nu. Ọ̀rọ̀ rẹ̀ kọjá wàsá. Balógun Àyílà ń bí mo sá pamọ́ sí báyìí, ń bẹ̀ ló ti pààyàn òun àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀. Tó yẹ pé èmi àtọ̀rẹ́ mi lájọ gbọ́mọ obìnrin tó pa lájọ gbé délé ìyá rẹ̀. Ẹ má fi ṣe é o.
Ẹ wá dákun o, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Balógun Àyílà yìí náà?
Wo ọ̀rọ̀ Balógun Àyílà ó dàbí igi kòkó ni o, torí àdámọ́ igi kòkó ó yàtọ̀ sí gbogbo igi. Gbogbo èso ní so lábẹ́ ewé, ṣùgbọ́n sórí kòkó tá à ń wí yìí, ara igi ní ti ń so.
Bẹ́ẹ̀ni.
Wò àfi ká gbà f'Elédùmarè o, torí Elédùmarè ti kọ́ pé ìyà táwọn ìlà ń jẹ yìí lẹ́yìn ká rọra mọ́ mu mi sí i.
Bẹ́ẹ̀ni.
Irọ́ lọ pa káwọn múlé kíni. Balógun tó rojú ogun ni ló jẹ́ kí Balógun Àyílà máa ṣe kántákántá bó ṣe wù ú. Nígbà Balógun tó rojú ogun bá dé, Balógun Àyílà gbà wípé ọ̀kan jù kan lọ. Àbí ọtí mọ́ ọ̀rẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ mi, ìyà tá a jẹ yìí kọ́ ló ń bá wa gbà wá nú ẹ̀ yá lọ ọjọ́ ti lọ.
Àmì o. Bọ́m̀bẹ́ Balógun jẹ́ ti dé ni.
A bọ̀ ń bẹ̀ lágbára a bọ̀ ń bẹ̀, a ní láti bọ̀ ń bẹ̀ ni.
A bọ́m̀bẹ́ lágbára Ọlọ́run.
Tí ó yóò kún ṣe ni pé agbára Balógun ọkà.
Padà agbára Balógun ó kà o, torí Balógun gan kì í ṣẹran rírọ̀. Wò ó mọ́ dá mi lágara, mo níbi ìwé pélédù abakọ ipa sì tún ríra lọ́jọ́rọ́, á ríra tá a bá ti wá ríra lọ́jọ́rọ́ wọ́n èsè bínú o. Mo rí ọ náà.
Ọmọlẹ́wà, má fojú mi ọlẹ, má fojú mi ọlẹ.
Wọn àwọn ò ní fojú rẹ sọ yìí ní fojú náà.
Níbo ló wá lọ báyìí?
Àá mo kàn fẹ́ sáré kélùbọ́ lórí sáà ni.
Tí kò kọ́ lẹ́sẹ̀ rẹ̀.
Àmọ́ ṣèyọ̀nù ó ṣeun. Á ríra.
Ọmọlẹ́wà mi, ọ̀gá o. Balógun Àyílà.
Ayé ló kẹsìn lóró kò déédéé bínú. Àyílà ò déédéé bínú. Ọmọ aráyé ló kẹsìn.
Ta ni mẹ́mẹ́ yìí? Ta lẹ̀ ń sá fún?
Ẹ má bínú, ẹ̀rù ló bá wà, ẹ̀rù ló bá wà.
Ẹ̀rù mi bà yín.
Bàbá, ẹ̀rù yín kọ́, ẹ̀rù Balógun Àyílà ni, ẹ̀rù Balógun Àyílà ni. Balógun ti sọ rẹ̀ dẹ̀rù jẹjẹ nínú ìlú yìí. Bí ti ń pọmọdé ní ń pàgbà, bí ti ń pa kúkúrú ní gba gbogbo, ẹ̀rù ló bá wà bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá, Balógun Àyílà ó ti pa gbogbo ìlú lọ, ìlú ti dahoro, ó ti sọra rẹ̀ dẹ̀rù jẹ̀jẹ̀ nílùú.
Ó ti dẹrù jẹjẹ o.
Kò jẹ́ kí èèyàn kankan ó lè mí mọ́.
Àyílà.
Ó tó.
Ó ti dẹrù Balógun. Balógun Àyílà.
Balógun Àyìnlá. Ó yẹ bọ́ sẹ́yìn mi báyìí, bọ́ sẹ́yìn mi báyìí.
Ẹ bọ́ bí, ẹ bọ́ bí, ẹ bọ́ bí.
Ẹ bọ́ yín. Ẹ bọ́ bí, ẹ bọ́ yín.
Gbéná wojú ẹ o. Àfẹ̀jẹ̀wẹ̀ àfẹ̀jẹ̀wẹ̀ o.
Balógun Àyìnlá.
Ta ló tó wojú ẹ o?
Èmi ọmọ akọ́wọ́ rẹ̀ ṣe gbé àkùlé yìí fún ogun rọrùn àgbóta yìgbìyìgbì lẹ́nu.
Lóògùn ọ̀fẹ́ o.
Èmi ìgbà ni wọ́n ti là wálé ọmọ asígbẹ́rẹ́ ogun káàbí ajere.
Balógun tójú balógun tójú balógun lọ.
Balógun Àyìnlá.
Balógun tó ń gbé balógun mi.
Ó dá mi lójú pé ṣoṣo méjì èmi rè ó fojú rinjú.
Ojúra wọn àní ká má fi wéra wọn. Oyè láṣọ yàtọ̀ sóògùn. Ogun mà yàtọ̀ sóògùn. Àní kálógún nílé kò má jó ogun ojogun lọ. Ogun tí mò ń sọ kì í máa ìṣògùn. Ìṣògùn. Ẹ má dúró lọ́nà fún o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè.
Àyìnlá ń bọ̀.
Balógun rèé o.
Balógun,
Ẹ má kọjú ìjà sí o.
Balógun,
Ẹ máa kú.
òkúrin àrìnyè, ọmọ lọ rí ọmọ bọ̀ rè.
Pèrè ẹlẹ́yìn o.
Ìrìn àjò tó rìn lọ lẹ́nu lọ́lọ́ yìí, ó kó lọ́bọ̀lọ́bọ̀ lọ́wọ́ kó tó di pọ́ padà dé. Èyí láti ń pera rẹ̀ ń Balógun, ó ti sọ̀rọ̀ rẹ̀ di kànáńjẹ́gbọ́n nù ìlú, ẹnu ìlú ọ̀ka mọ́.
Létí
Balógun, A ju ọ̀rọ̀ náà lẹ̀ orókogi, àwa kì í mọ́lẹ̀ ọgbọ̀n gbùgbù mẹ́ta la pa méjì la bá a. Mọ́wọ́ mi ràn èyí tó sọ rẹ̀ ní balógun ọ̀ràn ní ìlú Àkìlà, kò sí tí ò lè tán wò. Àwọn obìnrin ò lè lo oko mọ́ o, gbogbo ìyàwó kéékèèké ò lè lódò, torí pé ẹni àyílà bá ti ranjú mọ́ ọ̀run lẹ̀rọ̀. Mo sì mọ̀ pé ọba ìpé méjì láàfin o, balógun méjì ò gbọ́dọ̀ wà láàrin ìlú. Ìwọ làwọn mọ̀ bíi balógun. Mọ́wò mí ràn mọ́wò ló ràn o, ẹ̀tí awo ẹ̀rín àwọn ọ̀gbẹ̀rì ni.
Kábíyèsí, ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n àmẹ́mi ọ̀fẹ́ tẹ̀yìn akísalẹ̀ wúre ni nígbà tẹ́ ẹ̀ tí ì sí gbada lórí èṣù fún mi. Balógun Àyílà, ọmọkùnrin násánásán tí wọ́n fi joyè kéékèèké ńlé wọn, tó sọ̀rọ̀ ẹ̀ di balógun lórí òrùlé bàbá ẹnìkan, odi tí ọ̀gbọ́ wa ń pa ọ́. Kábíyèsí, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ rẹ̀ kò tó wọn á lọ̀dà bẹ́ẹ̀. Ẹ wá máa wò ó, kèé ṣèlú nìkan ló pè ń jà, ọba méjì ègbèlú, balógun méjì àmọ́ gbèlú ni. Ẹ ọ fẹ́ kí sóso èmi àtòun méjì báyìí ká fojú rinjú ni. Ẹ filẹ̀, gbogbo tó bá rí kó sọ̀rọ̀ ẹ̀ dà, ayé rẹ̀ ó bàjẹ́. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti sọ fún mi kémi ọlọ́ọ̀rẹ́ tú dànù bíi gbẹ́gi ojúde mùsítàn.
Yàtọ̀ fún àṣẹ, kí ni ọ̀nà ààfin?
Owó ẹ̀wẹ̀wẹ̀ ká tó kí ni pé káyin ni ìyún dàbọ̀jà ńgbà ń bá mẹ́rin ogun ẹ̀dẹ́lé tẹ́ ẹ rí báyìí wípé ó ti lọ rèé gbèkúrú jẹ lọ ẹbọra, gbogbo tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fún mi wọ́n fi tayọ̀tayọ̀ gbà. Àbí ṣé torí páàsì lé ní wọ́n fẹ́ kọ́yàn wá kiri? Àsánsán páàsì lọ́jà mọ́ wọ́n fẹ́ pàṣọ wàdà. Wọ́n sì ní bẹ́rù bá ń bọ̀tọ̀ kò lóòlù tí gbogbo wọn bá ń yọ lọ bí òrìta lọ bá ògùn wà lé lórí. Àwọn tí mo gbọ́ láàfin gbà mo tógun dé yìí, ó dẹ́rù bà mí, ó yà lẹ́nu. Ìlú ṣe á wá rí báyìí.
Baálé mi, Balógun Àìlà, ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Bí ti ń pa kúkú ní pa gúngùn, ní pòbí ní pọkùn, yìí tún pa mọ̀jẹ̀sín. Ah, Balógun Àìlà ó kó jìnnìjìnnì sílùú o, kódà gèmí gan ò lè bóde, wọn ò lè bóde. Ah, ó lágbára ọ̀bá lè mí níṣẹ́ tẹ́ wá dé ẹ wá nǹkan ṣe sí i.
Ẹ̀dùn náà, ṣé oògùn náà láàpẹ̀ ń gùn ní àbíbó? Ó ti dà, ó ti dà. Bí èèyàn bá pé ta ló kù, ẹgbẹ́ àgbèjì èèyàn ó dìde tí ó lọ́rùn kù. Ẹni ọba ti fẹ́ ṣeṣe kù, dandan ni kó máa fọ́ rí mú. Balógun Àyìnlá.
Ẹ jẹ́ lọ rèé jẹ.
Kí ló ṣe náà?
Mo ti gúnyán baálé mi.
Mùsùlùmí mi náà mọ̀.
Baálé mi ẹ mọ̀ pẹ́. Balógun Àyìnlá.
Balógun Àyìnlá. Ń bó ti rógùn ara poni. Tó o bá dúró bí odó wọn bọ̀ dúró, tó o bá dà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ bí odó wọn bọ̀ sàn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Fọ́nrán òwú kan ní ìgbàjà náà fún ẹ.
Balógun Àyílà lọ́nà mi sì ti ń bọ̀ wá. Wọ́n ti pààyàn. Àtọwọ́ àtàwọn ọmọ rẹ̀ wọ́n ti pààyàn.
Balógun, ọ̀rọ̀ Balógun Àyílà la tún bá wà torí à ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó ti ń láàárọ̀ nù.
Wàhálà rẹ̀ wá pọ̀ débi pé bí ṣe ń pa kúkúrú ní ń pa gúngún. Ayé tí wàá gba ìkùlù ọ̀dán rẹ̀, ó ń dín pọn láyà bí ìyá. Kéèyàn wá wò sùsùsù láàrin ìlú, bí ṣe ń pa kúkúrú ní ń pa gúngún, kó wá wò sùsù kó wá mú ọmọ ọlọ́mọ kó sì pa á. Ẹ mọ̀ pé kò sẹ́ni tí wọ́n pa ọmọ rẹ̀ lójú òbí tí ò ní já òròwèròwè pé ọmọ rẹ̀, òbí wa ń jà sọ́tún ń jà sójú ọmọ mi rẹ̀, balógun tún pa á.
Bẹ́ẹ̀ ni Balógun.
Èyí ti ṣe
Ọ̀rọ̀ Balógun Àyílà yìí ó gbóná bí ẹlẹ́gùn sànpọ̀nná ni, bó ṣe ń pa kúkúrú ní ń pa gúngùn, àmọ́ àṣà ni máa wò kó ba gbogbo olùjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n ló lójú òní fojú ẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Ẹ bá wa wá nǹkan ṣe sí o.
sóògùn náà ló ní tí fi ń sì wà wù. Ọmọ èké àmọ́ nínà Lẹ́kì tòdí ọmọ jòní e. Àyílà ti wá ránṣẹ́ pé kírètí dájẹ́jẹ́ sọ̀rọ̀ ẹrù fún rẹ̀ lọ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ogun, ó ti di tó ogun jákàdì. Èmi ṣetán tí wọ́n fi yé pé àdó mi. Àdó mi nìkan lọ́lọ́run tí egbógun dé jìgbìjìgbò. Èsè eré kọjá lóko àgbẹ̀ ń tàkà. Sẹ́pìn lápẹ̀kú bàbá àgbẹ̀ ó fi ọkọ ọwọ́ rẹ̀ pé rírí ni e.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ níbo.
Ẹ wò ẹni. Wọ́n ní kinní kan bẹ́ẹ̀ nu gbó tí ń dún màwúrú màwúrú. Bí ọba panijẹ kọ́ panijẹ.
Kókó panijẹ bẹ́ẹ̀ ni.
Bí ọba ní panijẹ, á lọ rè ké máa kó yé dún màwúrú màwúrú mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ní ọ̀túnla, bọ́jọ́ bá ti ń yọ lọ́túnla báyìí, tí í ṣe ìtẹnubọ́pọ̀ oṣù àgàtà wà nù ẹ̀. Tí àìlà bá bọ́jọ́ yọ, bí bá ti wọ́ọ̀kùn yọ bọ́jọ́ wọ́ọ̀kùn. Èmi mo sọ bẹ́ẹ̀. Èyí tí mo sọ yìí ń wọ́n yọ wí ó. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí ti lé tó kú ọ gbọ́ wípé ní wòye ọ̀túnla balógun àìlọ́ dẹni akọlẹ́bù. Ẹ má lẹ́dẹ̀ yín. Ẹ dá mi dá.
Ọ̀túnla òde yìí.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ fọ gbàgbà tí mo sọ ìgbàlẹ̀ ni o. Pé bí kan bá dúró ilé ọ̀la ẹ má lọ. Ẹ má lọ. Yírayọ̀. Yírayọ̀. Obìnrin náà yìí. Ibi tí mò ń lọ ẹ̀ lè bá mi lọ. Ẹ má ṣe kan ti ṣe mo fẹ́ lọ rí dálẹ́kùn. Ọmọ èké ti sun mí kí mi, mo ṣe tán mo fẹ́ fèsì kíyèsí bẹ̀dí ẹ̀ wò.
Yóò
Ẹ̀dùn lédè mi. Ìwọ.
Bàbá.
Wo bọ́wọ́ mi ṣe ṣe yìí.
Ọ̀dà bàbá.
Lọ bẹ igi tó bá ga tó bẹ́ẹ̀ fún mi. Ẹ ní lè bá mi lọ. Èmi fún ara mi. Ìwọ́n dà débẹ̀. Ẹ ǹlẹ́ o.
Ìwọ tánu. Ibo ló ń tìrà yàbọ̀? Bí o bá sọ̀rọ̀ á dúró fún Olúwa mi. Olúwa mi yóò fẹ̀jẹ̀ rẹ yóò fi sara yín dín ní o.
Èmi ìpín lápẹ̀kú bàbá ńlá tó ju bàbá yìí lọ ni. Mo fẹ́ kẹ́ ẹ wọlé kẹ́ ẹ pé olórí burúkú bàbá yìí jáde ẹ pé mo fẹ́ fojú kàn án. Àbórí ẹ burú lọ́rùn ẹni. Ikú ńlá lèmi tẹ̀mí pakú jẹ. Bẹ́ẹ̀ yẹ tèmi bá pẹ́ yẹ tí ń jẹ kì í ṣe wọ̀. Èmi lè dìdí sẹ́nu abẹ́jẹ́jẹ́ olólà tí mú jẹ. Lónìí wọ́n mú jẹ gbogbo yín tán. Èmi mo sọ bẹ́ẹ̀.
Níwọ̀.
Ẹ dúró náà yé ta ni alẹ́ ń ṣe wóróworó
Àdùjẹ ni.
láti ibo síbo, ta ni àti ta ni wájú ta ni a ní.
Àbórí ẹ burú lọ́rùn ẹni.
Tọ ìwọ lọ wọlé tọ̀ kókò.
Òun ni.
Èmi ló ń rí.
Ìwọ lára kú yá. Ajá tó bá wọlé tẹkùn ọ̀fẹ́ jẹ̀wẹ́.
Iná ojú ẹkùn tí ẹ jẹ́ wọn mẹ́kùn so. Ijó àrò ni mọ̀já bá pàdé ọ̀nì wàràkà ìkan jẹ̀ kan tapátapá èmi ni wọ́n jẹ yín.
Ìwọ ta ni igbá ni wọ́n pa wèé pàwọ́ ta ló fẹ́ pa dúró náà ṣé o sì rìn ní kàá mọ ibi tí ń lọ ni kàá mọ ibi ọwọ́.
Ó sì rìn ní. Olúwa mi ó dùn jẹ nísìn.
Òròmọdé ẹ̀rí ọmọ àwòdì olórí ibú tó sàyìn jọ ńlọ́mà sákọ̀jẹ́ fàyè ṣe bẹ́ẹ̀ jákẹ́já bá kọ́ á lálẹ́ odò àfàgèrè dán wò tí yín ọ̀ta lónìí.
Dúró náà dúró náà dúró náà dúró náà. Wọ́n ti rìn títí mo débi wọ́n fẹ́ bí abẹ́rẹ́ gún yẹn tí ò gbọ́dọ̀ dún ṣẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo rìn títí mo débi wọ́n ti fi èpo ẹ̀pá ṣebẹ̀ tí ò gbọ́dọ̀ yẹ dànù.
Orí sáwọ títí orí gbadé, ìbàdí sáwọ títí ó gbẹgbẹ̀rin ìlẹ̀kẹ̀, Ọ̀rúnmìlà sáwọ títí ó gbógun méjì igi ewùrà. Ó adé orí mi tàwọn ọba ní ìlẹ̀kẹ̀ ọrùn mi tàwọn ìjòyè.
Dọ́bẹ̀ sọ́sẹ́yìn lónìí lẹ́jọ́bẹ̀lẹ̀ erin ńlá yóò gbégbó alájà lè mú mi, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún yín. Orí yín burú ni.
Sáwọn ọmọ pé orúkú mọ̀ká eruku mọ̀ká kárakára kára ewé àgbọn òṣè ṣùṣù ká obìnrin sòwò pápá ìra kíjì pa àdúrà fún ẹ.
Dọ́bẹ̀ dọ́bẹ̀ sọ́yìn.
Ọmọ ní sọ́yìn.
Asáré ká mọ́dí ọmọ olúgbẹ èmi lò sàtìmọ̀ dá mọ́gìrì lọ́gẹ̀jọ́. Njọ mẹ́kẹ́ bá fojú kan dígí njọ́ náà ní bẹ́lẹ̀dà rẹ̀ pàdé ẹ bẹ́lẹ̀dà yín pàdé lónìí tìyẹn ọ̀tá.
Irọ́ ń lọ pa. Irọ́ ń lọ pa.
Kọ̀rọ̀jẹ́gbọ́n àdìgbọ́gbọ́ kílẹ̀ wò ẹ bò ó ẹ bò ó.
Ẹ dúró bẹ́ẹ̀. Asakẹtẹ ní finú gbóse lẹ́gbò kété forí òkìtì ọ̀gànṣe yẹ wo bara sí iye kàṣà sí mi níyè. Iye òní kú mátárẹ́ nù àbámọ́dá òní dá tí ọmọ sẹ ọ̀sẹ̀ ẹ̀tún náà òní dá tí ọmọ gbà. Ẹ gbà ẹ gbà.
Irọ́ irọ́.
Èyí tí ó ti ń ṣe wà lọ́wọ́.
Eru gálẹ̀ tọ́lá bá bí mo jẹ́ lóòótọ́ ẹ̀yìn dé ní.
Ẹ àbórí ni
Olúwa mi o.
Ìwọ arákùnrin kí nǹkan tó fẹ́ gan.
Èmi.
Eru gálẹ̀ àgùntàn bí tiẹ̀ lóòótọ́ ẹ̀yìn dé ní. Olúwa mi o. Olúwa mi o. Olúwa mi o. Ìtọ́ sọ mi o. Olúwa mi o. Ìtọ́ ti sọ mi o. Olúwa mi o. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Ìtọ́ ti sọ mi o. Èkùrú ti sẹ̀yìn ní bàbá o.
Ṣé wèrè tó ṣàyìnjọ rè? Ó ti dáa. Ká tiẹ̀ pórí tiẹ̀ burúkọ gbọ́n kankan. Wọ́n ti gé létí lọ. Ẹ̀yin tẹ́tí yín wá náà lẹ̀ wá jálá tẹ́ ẹ fi ń gbọ́ràn. Ẹ lè sọ fún pé tẹ́jọ́ sí ọ̀dà ẹ ní sóríire mi mọ̀ sọ bẹ́ẹ̀.
Olúwa mi ò dùn ọ ni.
Sórí gbogbo orí ibú tó ń dánwò káàkiri gbogbo ìlú. Ayé rẹ̀ ó bàjẹ́ lónìí. Sórí mo fẹ́ fi yé gbogbo yín pé mo gbégbó ayé jẹun ayé sí yín, èmi dé pèbí mo mọ ohun àwọn àgbàlagbà. Mo bá wọn dé bí wọ́n ti fodó òbílẹ̀ jẹun, mo ti rìn bùrìbùrì dé bí wọ́n ti fòwú alátakò tí wọ́n fi sọ ọmọ wúkọ́. Ayé yín ó bàjẹ́ lónìí. Ọ̀ya gbébọn ọwọ́ rẹ kọ́ ọ̀nà sí nígbàyà kó o sì nípa. Kíni? Èbèbè tiẹ̀ ló di.
Ogun tí mo ń sọ kì máa ìṣògùn. Ẹ má dúró lọ́nà
Ó sì tún dúró ọmọ lọ.
Ẹ má kọjú ìjà sí
Ẹ tẹ̀ lópònú tí ọ̀gbọ́n wá ń pa ọ́. Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi tí mo lúwẹ̀ẹ́ lókun tí mo mòkun lọ́sà. Mo ṣe lákàlàkà ń gbọdọ̀ tí gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú. Ibi ẹ ti gbọ́ kìràkìtà àjànàkú tẹ́ lọ́rẹ̀ kí lọ́rẹ̀ gbé.
Lónìí là á gbẹ̀jẹ̀.
Èmi yà máa lọ.
Tó bá ti pé méjì nínú ìlú kan, àní tó bá ti pé méjì nínú ìlú kan, dandan ní kíkan ṣe sùúrù fún kan. Àyílà oníṣe sùúrù fẹ́nìkan.
Èmi ní ọ̀dẹ̀rú èjì ògbè.
Ẹni tó bá jẹun kánú ni.
Gbogbo tó bá mọ̀ sá lónìí, ó kú dànù.
Ó sì búra, ó sì lẹ́nu pélé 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 pélé. Àìbẹ́ ẹ̀gbọ́n tó kù, bí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tó tó ẹ̀gbọ́n kù lé, àtọwọ́ tí ẹ̀dùn bá náà.
Olúwa mi o.
Olúwa mi.
Olúwa mi o.
Olúwa mi. Olúwa mi o.
Kò jù báyìí lọ.
Mo wí fún mo gbé bàbá jù báyìí náà lọ. Olúwa tí o ti Olúwa mi ó bínú. Olúwa mi. Olúwa. Olúwa mi, ẹ dákun, kọ̀nàjẹ́gbọ́n ló wà nílẹ̀ yìí.
Adigbongbo.
Atadigbongbo.
Ẹ má jẹ́ bógun lọ.
Ó dà.
Yóò ya wèrè.
Ẹ wọlé lọ́wọ́ yìí.
Àyílà gbẹ́ta ni mi.
Ó gbé balógun mi ní ojú mi báyìí ni mo rí, ó sọ́dà tó báyìí, ó sì gbé mi. Ó dàkọ̀ aláfún.
Wàhálà dé o.
Wàhálà ń bọ̀.
Nígbà tí atẹ́gùn bá ń gbé kẹta pé ògì, ó ń yẹ fún ọmọ ṣàfira.
Ọmọ ṣàfira.
Ẹ̀yin ò nílẹ̀. Ẹ̀yin ò nílẹ̀. Ẹ̀sìn wò wá rẹ̀. Ṣẹ́kùlì òtún ni ẹ̀sìn wò àbí báwo ni? Ẹ dákun. Ẹ bójú wọlé. Ẹ bá ń rẹ́yìn àyílà. Ẹ̀yin ò nílẹ̀. Bolojú yín wà sáà ti dáràn báyìí.
Dáràn o.
Láyé olúgbọ́n bíi kóró mọ́ lọ, oró ńlọnu ni. Láyé rẹ̀ sà bíi kóró mọ́ lọ, oró ńlọnu ni. Orí àgbè ló dàgbé ló dàgbé, àtàrí àlùkò ló sì dá àlùkò, èmi kọ́. Ọlọ́run mi ló dá mi, èèyàn kọ́ o. Láyé olúgbọ́n bíi kóró mọ́ lọ, oró ńlọnu ni. Láyà rẹ̀ sà bí kóró mọ́ lọ, oró ńlọnu ni. Orí àgbè ló dàgbé ló dàgbé, àtàrí àlùkò ló sì dá àlùkò, èmi kọ́. Ọlọ́run mi ló dá mi, èèyàn kọ́ o. Láyé olúgbọ́n bí kọ́.
Olúwa mi.
Bá mi.
Olúwa mi. Arábìnrin. Olúwa mi ní pé òun fẹ́ gbóhùn ẹnu rẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Bá mi ní òun fẹ́ gbóhùn ẹnu rẹ̀.
Ẹ dákun.
Bọ̀yà yín. Májẹ́rú bọ̀.
Mi ò pa ọ́ mọ́.
Àní ò bọ́ àyín bọ́ àyín.
Ohùn rẹ ni olúwa mi fẹ́ gbọ́ wáyé.
Ìmọ̀ ibi tí ń kí wọ́n sí.
Àgbẹ̀ ilé olúwa mi, àgbẹ̀ ilé òkì wọ́n sí. Óyá óyá óyá, ohùn ẹnu rẹ.
Olúwa mi o! Balógun Àyílà! Àǹjọ̀nú èèyàn tí mi ìlú títì tí àgbẹ̀rí ọ̀gá ọmọ yòóró ṣèwọ́ kó mójúlé kókó pèsè dèmí ń wọ́yà lábọ̀. Ọmọ ọ̀gbárùgbó alárúgbó rẹ̀ gbẹ̀rẹ̀ jogun láyà. Kálárúgbó parúgbó mọ́ bàbá tí yín fẹ́ sọ̀rọ̀ lọ́la. Ọmọ ààrẹ pa mí àràrà mi o. Àrá ní gbẹ́gbẹ̀yùn lọ́jà ẹ̀dẹ̀. Kí ní bẹ́ẹ̀ lóde àágbèrí? Kìkì wọ́ kìkì jìgbìnì. Ẹgbẹ́ bá ń bẹ̀ wọ́n.
Olúwa mi ní pé ohùn ẹnu rẹ̀ dùn gbọ́ngbọ́n kan sí. Mo dúpẹ́. Ó ní kó fọkàn balẹ̀. Ó ní o máa lọ láyọ̀ àtàlàáfíà kó o kílè rẹ o.
Bá mi náà mọ̀ ọ́ lọ ayọ̀ àtàlàáfíà.
Kó máa lọ. Ayọ̀ àtàlàáfíà. Ó ní o máa lọ.
Àlàáfíà fún ọ.
Orí rẹ yọ. Máa bá tiẹ̀ máa lọ. Ọ̀kadì.
Ẹ ṣe wo.
Kọ́kọ́ rẹ o. Orí rẹ yọ lẹ́nu. Agbẹ̀jẹ̀ rẹ.
Ẹlẹ́dàá mi ṣe, ẹlẹ́dàá mi ṣe, ẹlẹ́dàá mi ṣe, ẹlẹ́dàá mi.
Ẹ dákun ìyá mi, yóò dáa fún yín o.
Ìyá wa, ṣé lé àwọn làbákẹ́lẹ̀ tí ń bọ̀?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ rẹ̀ ni. Ẹ mo dénú ilé wọn gbẹ́ngbẹ́ng ní gbogbo ilẹ̀kùn, ìrí Làbákẹ́ ń rí yẹ ẹ̀ náà.
Ẹ bá wọn lè Làbákẹ́ kú. Làbákẹ́ kú o.
Mo dáre, mo dáre, ẹ Làbákẹ́, Làbákẹ́, ah, kí ló pa?
Balógun Àyílà ni. Balógun Àyílà ní dákíkí nù lù wá yìí.
Balógun Àyílà ló pa Làbákẹ́.
Balógun Àyílà ni ìyá wa o.
Ah, ẹ gbà mí, kí lọmọ mi ṣe fún? Kí Làbákẹ́ ṣe fún? Ẹ gbà mí, ìyá wa ń kọ ìyá Làbákẹ́ ń rọ́ náà nulẹ̀.
Ẹ lè báyà Làbákẹ́ ìbínú àtọmẹ tí Balógun Àyílà pa lónìí tó lọ bá Balógun Àyílà tó pa ìyá Làbákẹ́ náà.
Orí mi o,
Orí mi o,
Balógun Àyílà.
abájọ abájọ àṣẹná ní jólóko tí màjàlá wá wí nílé aráṣà ń fún mi náà. Àmì aráṣà ń sọ fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ntọ́jà ń dé àyìn lónìí inú pé kí n tiẹ̀ wá wò pé kí ọkàn mi ń bẹ lára rẹ̀ tó tó tó. Balógun Àyìnlá, ó pa Làbákẹ́, ó tún pa ìyá Làbákẹ́.
Balógun Àyílà ni bó ṣe ń ṣe ń lù. Kódà ní tó ń ṣe ń lù wá, ó ní agbára o. Balógun Àyílà ni o.
Ó ti dà, kò burú. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣé o.
Elédùà àjọ Elédùà.
Dákun ọkọ mi, ayé rẹ ọ̀dà. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ ni ilé Balógun Àyìnlá.
Ìyá wa, ilé Balógun Àyílà, èmi dé, èmi ẹ̀ wá fún. Ilé ikú lẹ̀ ń béèrè ìyá wa, kódà ilé àrùn ni. Ìyá wa, bá gbà yín nímọ̀ràn, ilé òfò, ilé àdánù ni, ẹ bá má rebẹ̀ o ìyá wa.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ìrẹ̀lẹ̀ òfò, òun ò ní ìrẹ̀lẹ̀ àdánù. Kódà n ò ní délé ikú, n ò sì ní bọ́n tẹ́lẹ̀ àrùn. Ebi bó ṣe jẹ́lé ikú tẹ̀yìn ń gbénú ìlú pẹ̀lú ẹnu, kí ló dé tẹ̀yìn ò fìlú lẹ̀ fún?
Ìyá wa, àwa tá à ń gbénú ìlú náà, inú ìlà yìí ló la wà. Balógun Àyílà kì í ṣe ẹni tíyàn máa relé rẹ̀ bí ẹ ń wọlé tọkú ni ìyá wa.
Ọ̀dà kò burú, sọ́wọ́ àgbóòtọ́ ọ̀rọ̀ sórí tó bá mú àgbàlagbà tó fi ń sáré nú ẹ̀ka bí nǹkan ọ̀bá lé ńlé nǹkan ni o. N tó mú rù mí tí mo fi ń wálé rẹ̀ kí ọ yẹ kó mọ̀ pé ó ní kókó kan. Bó sì ṣe ń wè mí tó ń wò wájú rẹ̀, ẹbọ kan ò ní lelele kó kọjá kú o, ojú kan ò ní pọ́n ni kó kọjá kókókó o, bẹ́ẹ̀ lọ́rùn kan ò ní wọ̀nyàn kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ìwọ ṣáàjúwe bẹ̀ fún mi.
Ìyá wa, ń bá gbà yín nímọ̀ràn kẹ́ ẹ máa relé.
Ẹ bọ́ ọ bá mọ̀ pé wò lè júwe bẹ̀ kò lè ìyín rẹ̀ lómi tí ó júwe fún mi.
Ìyá wa, ó dà ó dà,
Fìmọ̀ràn pamọ́dọ̀ ọmọ rẹ sọgbọ́, ìwọ ṣáàjúwe fún mi bọ́ bá mọ̀ pé ó júwe.
tẹ́ bá lẹ fẹ́ lọ, ẹ wò, tẹ́ bá ti gbà báyìí, ẹ já sí gbàgede, ẹ̀yin ẹ rọra yà sọ́wọ́ báyìí, ẹ mọ̀ wọlé Balógun Àyílà lọ́ọ̀kan, kódà ẹ ti ráwọn ọmọ ogun rẹ̀.
Ó sì báyìí níbẹ̀ ní bá gbọ́ yé dáadáa, n bá ti dé gbàgede ńbẹ gbóní gbàgede kan bẹ́ẹ̀ ńbẹ̀ o, n bá ti wá já síbẹ̀ báwọn apá òsì báyìí ni wọ́n yà sí, wọ́n máa wọlé rẹ̀ lọ́ọ̀kan, ò ní dààmú.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ já sí gbàgede, ẹ rọra yà báyìí. Bẹ́ẹ̀ ni ìyá wa, bẹ́ẹ̀ ni.
Ó ṣe ọkọ mi.
Ẹ ra ìyá wa, ìyá wa, ẹ mọ̀ rọra o, ẹ rọra ìyá wa o.
Yóò ó ṣeun, ìwọ náà rọra o. Bí o
Wọ́n tánu.
ìwọ tá wà ní tàǹtàlà ní orí yín burú, ọ̀gá yín tó kọ yín síbi ìdá Àyílà àbẹ́mi lọ́lọ́run jẹ́ balógun yín
Arábìnrin, ibo ló ti ń bọ̀?
sọ̀ọ̀yà wèrè gbọ́gẹ́gẹ́gẹ́ fún mi jàre.
Tí o bá mọ ilé ikú, ilé àrùn lófò ń lọ wọ̀ yìí o.
Bẹ́ẹ̀ni,
Níbi tí ìyá ti kú, tọmọ ń sọnù.
bẹ́ẹ̀ni, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ tiẹ̀
Amúlọ́dẹ̀mọ́rọ́, amúlọ́dẹ̀mọ́rọ́, amúlọ́ọ̀gùn takòtàkò, amúlọ́ọ̀gùn takòtàkò, ìgbàgbọ́ ọ̀pẹ̀ tí di gbogbo ẹlẹ́sẹ̀kú. Rókòtà ń pè ìyá mi òṣòro mọ̀gbà. Òwú tútù, àbùyá gángan, rókòtà ń pè ìyá mi òṣòro mọ̀gbà. Ẹ̀yin ẹ̀ ló pa sí níṣẹ́.
lẹ́nu sọ ilẹ̀ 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 ní kítíkítí tí orí yín ọ̀dà.
Mo ti bá wọn gbọ́ wúrà bọ́, mo bá wọn rú, mo gbọ́ ìtùnú ẹnu mọ́tò ògiri yẹn pàṣẹ.
Ilẹ̀ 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 ìwọ ilẹ̀ ilẹ̀ ẹgbẹ́ ajá ní jó lajá ń yọ ọ̀rùn.
Irọ́ ni ikú mi dọ̀la, bọ́bá dọ̀la kọ̀la.
Èmi ò bẹ́yìn olóbùkún lọ́rọ̀ wẹ́rẹ́ tó kẹ́rẹ́ rẹ̀ lọ́gàá yín náà bí bá bẹ́ẹ̀ lẹ́kọ́ bóde olórí burúkú ìka. Àbẹ́sọ̀rínù tọ̀gẹ̀dẹ̀, àbẹ́sọ̀rínù tìrèké. Ayé yín ò ní kókó. Ọ̀gá yín dà ṣé ń bẹ́ lé? Ìwọ ni wọ́n lẹ́kọ̀ọ́ wo kí òní lọ ráyé mọ́. O ti ń jọ dídí ẹran lónìí, o ti jọ dídí màlúù àjẹmọ́ ló fi. Ranjú mọ́ mi kí n ranjú mọ́. Kò sí tó ṣe fẹ́ mi o. Bẹ́ẹ̀ ni tó o bá ń pa wọ́n lógúnlógún, tó ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, kì í ṣe bíi tèmi, ọ̀tọ̀ lọ yẹ kó àmọ́ ya tèmi sí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ kí n wèrè fẹ́ dá lára. Ìwọ eré orí igi àsekù ọmọ ẹdun. Yé! Ah! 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 Ìṣẹ́ ni mo ṣe kí n tó mọ fádà. Ìyà ni mo jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà. Mo ṣiṣẹ́ mo jìyà kí n tó rẹ́rù tèmi dì ní ọlọ́fìnra.
Ó dífá fún wọn lẹ́fẹ̀ẹ́ wọn ní ẹ̀bùn mi kẹ́lẹ́. Ǹgẹ́gẹ́ tẹ́ ẹ jẹ́ gbogbo ẹrẹ lẹ́sẹ̀ lè jẹ́ lágẹ̀mọ́ wọn ló korò kò ṣe jẹ bẹ́ẹ̀. Torí pọ́sọ̀ kò ní gbóná títí kò jẹ́ èpo ẹ̀rùn, ajá kò ní rorò kò jẹ́ èpo ọ̀bọ̀. Gbogbo ara ayé lè wọ̀ ọ̀pọ̀lọ́ bá ti mọ́ ọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan agbèjúlẹ̀ nílẹ̀ ilẹ̀ bẹ́ẹ̀ ìgbó ìwọ àbí kíni kíni kò sí ní tó ṣe. Ọjọ́ kan rí mi ò ṣe gbá létí, òrùn kẹta rí mi ò ṣe ta láyà, àtìlẹ̀ jáwé o, àtòkè wá gbọ̀n, ajígini tó bá jẹ́rẹ́, àrìgìnì tó bá ọ̀rùn múlẹ̀ lóko tẹ̀yìn ìyá mi ń jẹ́ lọ́jọ́ tẹ̀ǹtì kọ́lé ọ̀run bẹ́ẹ̀ jẹ́jẹ́ fọlọ́dúnmọ̀ rẹ lẹ́ni bá mo kọyìn ẹ̀ nípa ẹ̀ ní ṣe mo ti morúkọ tẹ̀ ń jẹ́ ibi ọ̀gbọ́dọ̀ ṣe mí ẹ wọ̀ ẹrù gàlè ilẹ̀ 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 ọ̀tún mi àbá ó dífá fún wọn lálẹ́dẹ̀ àbá, ó sì mi àbá ó dífá fún wọn lálẹ́dẹ̀ àbá, àtọ̀tún àtòsì kì í rúbọ ìmọ̀dà ilẹ̀ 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 kìtìkìtì ti yí ìwọ ilẹ̀ ìwọ gbogbo nǹkan bá fẹ́ dá dára lónìí mo tátán pẹ̀lú rẹ̀ ó ní ìlọra ayé mọ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Kí ló dé?
Ṣé pọ̀ lè sọ̀rọ̀? Ó ti yé mi. Ọ̀ndíbọ́ tẹ́lẹ̀ pé ó di ní ọ ni torí wọ́n ló di ní ọ, ó lè sọ̀rọ̀. Tí kìíní fi ṣe o, tí ò jẹ́ tí ò sẹ́ni kankan tó lè pa àbí.
Ẹ̀sìn mi ò ṣàdédé dọ̀rọ̀, ọ̀rọ̀ ọmọ aráyé ló dẹ̀sìn mi lórí.
Kábíyèsí tẹ̀sí yóò dá.
Èmi ló ṣubú tẹ̀mí. Bá ń fà mí lágbóyá. Èmi dé èmi ṣubú tẹ̀mí. Kábíyèsí.
Ó tọ́, owó ló ń fẹ́, wọ́n fún ọ lówó. Bó ṣe kí n dá gbogbo bílù ìṣètò kí n dá sí méjì kí n kó fún ọ.
Kábíyèsí, ìfẹ́ owó yín.
Wọ́n fún ọ nílẹ̀. Já pín ìlú ìsí méjì kò mú dàpọ̀.
Kábíyèsí, ẹ gbọ́ ìfẹ́ owó yín, ẹ di owó yín mú ìfẹ́ ilẹ̀. Ẹ wo kábíyèsí, ntí ojú pálábá rí njọ́ tọwọ́ pálábá ségi, kábíyèsí ń jọjú yín orí ń tà ṣètìlẹ́sì ìjọ gbogbo ìlú yìí ní ògbọ́.
Àṣebẹ́yìn ọba gbọ́ tẹnu ẹ̀gà yóò lẹ́yìn oko ń pàtó. Àmọ́ ó ti wá balẹ̀jọ́, ó ti bọ̀nà jẹ́ jù. Ọmọ tí bá nǹkan jẹ́ jìnnà, wọ́n ní orí yẹyẹ ní mọ̀gùn ta ìṣẹ́ lọ́pọ̀. Àbúrò mi ó ti pa, ọmọ bíbí inú rẹ̀ ó ti pa. Èyí lèmi náà fi wá rò pípé gbogbo ohun tó bá gbà pátá là á fún un. Ó ti balẹ̀jọ́, ó ti bọ̀nà jẹ́.
Ṣé ti wá rí i pé
Irú tútù ọmọ àfẹ́pẹ́jà jagun ní
Ọmọ ṣe o, ṣe rí gbogbo ẹ̀mí tó ti bá rìn báyìí? Ẹnìkan sọ ló gé wọ́n lu akẹ́wọ́ tí gbogbo wọn fi dà kẹ́wọ́ kalẹ̀ báyìí o. Ọmọ ṣe o, ẹ̀yin ń ti ẹyẹ ní òjòkú yín o. Bẹ́ẹ̀ ni ẹyẹ ní ó jẹ́. Mo tiẹ̀ dúpẹ́ pé mo jàjà sẹ́gun, mo jàjà sẹ́tẹ̀. Mo yẹ ni àbúrò mi àti wọ́n Làbákẹ́. Ṣe rí báyìí pé wọn ò jẹ́ yọ̀ jẹ́ yín gbé o? Ṣe ti rí i? Mo ti sojú, mo ti sẹ̀yìn o. Káwo ore yín kó lọ́ọ́ rè máa jẹ̀ nímọ̀ rẹ̀. Ó dìgbà.
Ó ti dẹrù jẹjẹ o, Àyìnlá. Ó ti dẹrù Balógun, Balógun Àyìnlá, Balógun Àyìnlá. Táńtó gbéná wojú ẹ.